Mi ò lójú oorun tọ̀sán tòru. Kàbàlè dọ́mọlẹ́kọ̀ọ́ dọ́mọlẹ́kùn mi. Àbẹ̀fẹ́ Tajudeen mi ò ní kọ̀ọ̀kan kúkọ. Torí mo ti kúrò lérè nínú orin. Ẹ̀mí ló ń gbígbé àfọ̀gbọ́n. Tí mo bá ti ń pèdè kẹ́ máa ṣọ́ mi. Àbẹ̀fẹ́ Tajudeen nìkan nìkan. Àní tí mo bá ti ń pèdè kẹ́ máa ṣọ́ mi. Alájí Taofiki ní ojú tó lé. Alájà ṣubú láti ní òjì olódó òbí ìbànújẹ́ olùkọ́ ẹ̀rọ. Ni mo fi sọ pé mo ro koko mọ́rin àbẹ̀fẹ́ arẹwà o. Nígbà tó jẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ́rọ́ mi. Mi ò lójú oorun tọ̀sán tòru. Kàbàlè dọ́mọlẹ́kọ̀ọ́ dọ́mọlẹ́kùn mi. Torí mo ti kúrò léwe nínú orin. Tó bá yẹ Tajudeen mi ò ní kọ̀ọ̀kan púpọ̀. Nítorí olólùfẹ́ mi mo ṣe débi alájà Ṣùkúrà tún ní èyí o. Ṣùkúrà o, ìbànújẹ́ orúkọ ẹ̀ òwe ẹ̀la Muhammadu bàbá bá. Ni mo fi sọ pé títóbi ẹ aláwùrà bí Ọlọ́run ni. Tó bá ń dára kẹ́dà ó gbà pé Ọlọ́run ni. Ó kù díẹ̀ kẹ̀dá nígbàgbọ́ pọ́lọ́run ni. Gbogbo nǹkan pẹ̀lú àkọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni. Bí ó jẹ́ ṣẹ́yìn, ọmọ jẹ́jẹ́ tẹ́ ń béèrè kẹ́kẹ́. Ọmọ jẹ́jẹ́ tẹ́ ń béèrè kẹ́kẹ́. Àlékún àlùbá ìdàlájọ́ ọ̀fun. Ọmọ jẹ́jẹ́ tẹ́ ń béèrè kẹ́kẹ́. Àlékún àlùbá ìdàlájọ́ ọ̀fun. Tajudeen tẹ́ ń béèrè kẹ́kẹ́. Àbẹ̀bí Adé tẹ́ ń béèrè kẹ́kẹ́. Àlékún àlùbá ìdàlájọ́ ọ̀fun. Ọmọ jẹ́jẹ́ tẹ́ ń béèrè kẹ́kẹ́. Àlékún àlùbá ìdàlájọ́ ọ̀fun. Gbogbo tó bẹ níkàlẹ̀ pátápátá ni mo kí ìyọnú Ọlọ́run tèmi tó máa bá gbogbo ìgbé láyé. Alájà Ṣùkúrà ìsúnmọ́ mi níbí. Èjìdé èrò, alájà Taofiki ojú tẹ́lẹ̀ ṣe dúpẹ́. Gbogbo làwọn òṣèré bẹ ní ìkàlẹ̀ pátápátá ni mo kí. Ẹ̀yin olólùfẹ́ wa o, màmá bàbá gbogbo yín la kí. Ìbànújẹ́ oníkọ́ ìwé ọ̀la ọmọ bàbá Fátímà. Ṣùkúrà o, Ọlọ́run tó ṣe ìyá dúpẹ́. Ṣùkúrà o, Ọlọ́run tó ṣe ìyá ṣeun. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n látẹnu ọ̀tá òkúta sásán. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n látẹnu ọ̀tá òkúta sásán. Ẹ ṣeun mo dúpẹ́ olólùfẹ́. Ṣùkúrà o, Ọlọ́run tó ṣe ìyá dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tó ṣe ìyá ṣeun. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n látẹnu ọ̀tá òkúta sásán. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n látẹnu ọ̀tá òkúta sásán. Alájà Ṣùkúrà ọ̀ma bẹ́ẹ̀ bí mo ṣe ń wí. Adé ọ̀pá mo fẹ́ jẹ́ ojú. Orin tó nífẹ̀ẹ́ sì jù lọ jẹ́ tán fún. Títèmi rẹ̀ aláwùrà bí Ọlọ́run ni. Tó bá dára pẹ̀lú àpò Ọlọ́run ni. Ó kù sí ẹ̀kẹ́dá nígbà tó Ọlọ́run ni. Gbogbo nǹkan pẹ̀lú